Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Náà gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV, níbẹ̀ lẹ́tì máa rí wò Albarika TV, níbẹ̀ ní gbogbo wa àti wa táà sí àìmọ́ wa.
وأنزل مقام الآمنين.
الله. Ẹ dákun, jẹ́ gbogbo wọ́n kí bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Mo ti rí àwọn ọmọ ilé Balógun Ajíkòbí kẹmọ́ akéyìn kẹ àwa ilé rẹ̀ ní òkì yìí o. Mo kí àwọn ilé Balógun Ajíkòbí dáadáa, àwọn ní wòlọ́ kan ẹlẹ ìkáwà ní wọn gẹ punk.
الله.
Àwọn ọmọ ilé wa ni. Gbogbo yín lọ́lọ́run wọn san lẹ́san lórí.
آمين.
Ọlọ́mọba kẹ́ Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀jẹ̀ àwọn yàn kàn.
عليه وسلم.
Ṣe é rí alẹ́ yìí, ó máa loud. Alẹ́ yìí máa dùn gan. Wàláyé làzim, snacks wà for everybody lálẹ́ yìí. Snacks pẹ̀lú ẹran díndín. Then member of high table, àwọn máa gbé rice of father pẹ̀lú ẹran ọbẹ̀ wọ́n ń gbé lọlé. Ẹ̀rọ kéèké ń ẹ bá yí lọ́dọ̀ yín, wọ́n máa fò yín ni o. Tọ́lá ẹ̀ tí ì lè gba wọ́n fò yín kọ̀sẹ́sẹ̀ ń bẹ́ ẹ kọrí ta ìtàlẹ́ ti lè wo Ọlọ́run, ẹ máa já mọ́ra yín lọ. Àmọ́ pé àwa náà ti wà nù ilé, wọ́n sọ mí ta nù yín ni o. Ẹ jágbe sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Ọlọ́ba kí àfàgbà.
آمين.
Àfàyàyà bí ọba sá àfàgbà kò sá wa. Ọlọ́ba wa kí àfàgbà.
آمين.
Ọlọ́ba wa gẹ àlùfáàgbà.
آمين.
Dákun Ọlọ́run, dákun Ọlọ́run, gbogbo ilé àfáàgbà tí wọ́n ń bẹ wájú Ọlọ́run, Ọlọ́run bá tọ́jú wọn.
آمين.
Ọlọ́run abẹ́ọ́ ni bàbá wa Lájí Àgbà.
رحمه الله تعالى.
Àwọn tó bí wọn, àáfàá wọn, oníwàásí àgbáyé, àwọn tó bí wọn, àáfàá wọn, bàbá Lágbàjì, àwọn tó bí wọn, àáfàá wọn, àti gbogbo àwọn àáfàá tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
رضي الله Allahumma
Àmín.
Afẹ́ lékè jọkànlá náà lọ jọyìn wọn, jọkànlá náà ò ní sí mọ́, jọkànlá gbogbo ọmọ sí gírírí nìjáàmì wọ́n mọ sẹ̀lẹ́tì àwọn tí ó wọlé, ẹ̀yìn ẹ wọlé. Wọ́n lé èèyàn mẹ́rin náà ni wọ́n ti kọ́ kalẹ̀, èèyàn mẹ́rin náà wọ́n ní kọ́ wẹ àwọn. Ẹ ti dé, ẹ wọlé, ẹ̀yin náà ẹ wọlé, gbogbo ọmọ kọlura wọn rì. Bẹ́ẹ̀ ni tiẹ̀ náà ó sì jẹ́. Ẹ jẹ́ àṣìṣe dáadáa. Gbogbo àwọn tá a dá kọ́tà kálọ́ ní bisimilayi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọlọ́run dákun, ẹ̀yin ìyá wa obìnrin, ẹ̀yin lẹ bí wa, ẹ̀yin tẹ̀ ń bẹnu ilé, àwọn tí ń bẹ́ ń ta, Ọlọ́run jẹ́ jẹun àwọn ọmọ yín.
آمين.
Ọlọ́run wọlé ayé jẹ́ ọ́ dá fáwọn ọmọ tẹ́ bí.
Allahumma
amin.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Jamiu, ẹ̀rù bẹ̀ ń bà mí, rọra jókòó lójú ọ̀nà bẹ̀rẹ̀ nìkan máa wọ̀ ọ́, ó sì lẹ́kọ̀ọ́ wà rọra jókòó. Wàláì tí wọ́n èkó bíi mẹ́jọ sínú pólíbàgì ò lè mọ̀. Sílẹ̀kùn kó jókòó kọ́ ọ̀nà kan ta kí wọn náà máa wò wá nulẹ̀. Àkínú lé mi nù, ibi tá a kó nǹkan sí ni.
Mímọ́ rí Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún wa lówó níjẹ̀jọ́ láti Amẹ́ríkà ká fi ra ẹ́ńjìnì. Ẹ́ńjìnì lára yìí iní ń sìn yìí. Yàtọ̀ sí kàtà máa fọwọ́ gún mi ní gògóńgò tí wọ́n bá wọn bá mi dè mọ́yà yìí. Ọlọ́lọ́mọ ìgbà tó lọ́jẹ́ fọwọ́ gún mi ní gògóńgò yẹn. Àmọ́ Ọlọ́run ṣeun, láti Amẹ́ríkà ẹni bá wà ní yìí níjẹ̀jọ́ ni wọ́n ti ń dáwọ́ pé ẹ rà á, ẹ rà á ńlára yìí. Ó tún kù fa tààtún rà, ó tún kù tààtún rà. Ọlọ́run, gbogbo àwọn ọmọ ìyá wa lókè òkun tí wọ́n fún wa lówó, tí wọ́n ń dáwó, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, tí wọ́n ń ṣàánú àwọn èèyàn bíbá yìí, Ọlọ́run wọ́n ṣàánú gbogbo yín.
Àmín.
Látọ̀dọ̀ Ọlárẹ̀wájú ní UK, ó fi wá dọ́dọ̀ ọ̀rẹ́ mi Àdá ńlá ní Dubai nù, ó fi wá dọ́dọ̀ ọ̀rẹ́ mi kúmọ́ Ṣítù. Ọlọ́mọsà bá ń ṣe dáadáa fún gbogbo wọn pátá.
Allahumma amin.
Àtàwọn ọ̀tò ní gbogbo wọn bẹ́ẹ̀, Ismail Akago lamẹ́ríkà, gbogbo wọn, alájà wa Adéwùmí, alájà wa Adéjọkẹ́, alájà wa Sharifa, ọmọ bàbá wa Khalifa, ọmọ bàbá wa Khalifa tó dàbí yà tànà, alájà Sharifa nínú UK. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Bá wa sí dáadáa gbogbo wọn Ọlọ́run.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ẹ̀yin jàmáà, tọ́píkì wa lónìí ni pé ntẹ́ ẹ fẹ́ gbọ́ lónìí ni pé lẹ́yìn ikú kí ló kàn. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹni yẹn parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Kayfa takfuruna billahi wa kuntum amwatan.
كيف تكفرون بالله وكنتم أمواتا.
Ẹ wọ́n lọ́n bó ti bẹ̀rẹ̀. Àbáyà Suratul Baqara kan. Kayfa takfuruna billahi wa kuntum amwatan fa ahyakum. Ẹ lápá ẹwí ẹwí.
كيف تكفرون بالله وكنتم أمواتا.
Wa kuntum amwatan fa ahyakum.
وكنتم أمواتا فأحياكم.
Thumma yumitukum thumma yuhyikum thumma ilayhi turja'una. Ọlọ́wọ́ kẹ́ àfa mi sọ́kọ́ mi jẹ́.
ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون.
Afẹ́ lẹ́kẹ́. Kayfa takfuruna billahi. Kí ló dé tẹ́ ń fi gbá borí Ọlọ́run ọba mọ́lẹ̀, tẹ́ ń ṣe kèfèrí pẹ̀lú ẹ̀? Wa kuntum amwata. Òkú lẹ̀ ń kọ́ ń jẹ́, òkú lẹ̀ ń kọ́ ń jẹ́, torí pé ẹ wà nínú oyún. Ẹwẹ́ yín òun làpèjúwe oyún. Bẹ́ẹ̀ bá fẹ́ yín mọ́lẹ̀ kọ́lá kò ní í ṣe yé. Bẹ́ẹ̀ náà níjọ́ tẹ́yìn náà ń bẹ ní àtọ̀ lógójì ọjọ́ ni ẹ bá fi nǹkan kan nù yín tí wọ́n ṣe báyìí ẹ ní gbin, ìwọ ló sì wà ń bẹ̀. Àṣé wa kuntum amwatan fa ahyaakum. Kayfa takfuruna billahi wa kuntum amwatan la ilaha fa ahyaakum thumma yumitukum thumma yuhyikum Thumma ilayhi turja'un. Èyí ṣe tẹ́ẹ̀fì máa ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run, òkú lẹ̀ ń kọ́ ń jẹ́. Fa ahyaakum, èmi Ọlọ́run mo sì yè yín. Ọwọ́ pé, ẹsẹ̀ pé, eyín pé, ojú pé, etí gbé, gbogbo ẹ̀ ń function láti inú ìyá ní ti ń function. Ọlọ́run bá a sọ̀rọ̀, ọmọ sì ń gbọ́ gbà tí ń bẹ nínú, òun náà ń gbọ́ lọ́run sọ̀rọ̀. Ọmọ yóò máa rí Ọlọ́run. Tẹ́ bá kọ́ bí kalẹ̀ báyìí, tẹ́ ń gbé títọ̀ tó ń gbé, yóò máa rí Ọlọ́run. Bí bá ti ń di pé ń ti ń ròyìn pé bàbá mi ní, ìyá mi ní, Ọlọ́run ò ní àpíà sí mọ́. Ọlọ́run ò ní àpíà sí mọ́. Òun ni ẹ máa wú ọmọ tuntun jọ́ mi ìtàn bá gbé kalẹ̀ sí bẹ́ẹ̀dì láì sí pẹ́yìn ń bá a sọ kankan, yóò sì ráì, yóò sì rẹ́rìn. Òun àtọ́lọ́hún gbádùn ara wọn gbà wọn. Wa kuntum amwatan fa ahyaakum. Mo yè yín, mo sọ yín dé yàn. Ẹ̀rí tágbàlagbà fún wọn ń jẹ́ àgbàlagbà, àgbàlagbà ní nísìn. Ẹ wo ìgbà kan wọ́n wà bí mi báyìí. Ẹ̀gbọ́n ètò rí nísìn, nígbà táwa tó fi rọ́dún 10, wọ́n yóò tún jù báyìí lọ. Àwa náà yìí tún kò bá ti wáyé. Fa ahyaakum, èmi Ọlọ́run mo yè yín. Tọ́ba tó wá yá, thumma yumitukum, ètò pa yín.
Thumma yumitukum.
Ètò pa yín. Ẹ wàá kú. Thumma yuhyikum. N bá pa yín báwọn bá tún yá, ẹ tún yè yín, ẹ tún jí. Thumma ilayhi turja'una. Bàbá wa yá ẹ níbi tẹ́ ẹ darí sí, ilayhi turja'una. Ọjọ́ lọ́nà lẹ́tọ̀ọ́ wá sẹ́rí sí. Àṣẹ sí ọ gbogbo wa. Ọgbọ̀n alẹ́ ni Basiru kọ́. Basiru gbìyànjú, ọ̀sáré jà wọn yòókù rẹ̀ lọ, Ọlọ́run kẹ́gan ẹ̀. Àti Basiru àti Lukuti ọ̀kan kankan wọ́n jọ̀dọ̀ máa sùn táǹgọ̀ báyà ni. Ẹ̀rí èèyàn ní tẹ́nísì ni gbogbo wọn sùn ta ni. Afa yàyà, gbogbo wọn sùn ta ni, wọ́n bẹ ní tẹ́. Ta ni ọlọ́jẹ́? Sẹ́ni kẹfẹ́ wọlé ni. Máa bọ̀ níyìn. Àwọn yìí ti ń tẹ̀lé mi nísìnyí yóò tó 30 ọdún àti nǹkan kan. Máa bọ̀, máa bọ̀ wá jókòó báyìí. Ibi tí ń bá wà ọ gbọ́dọ̀ wà ń bẹ̀. 30 ọdún àti nǹkan kan. Wọ́n jọ lé akúrò nílé Balógun ní ẹ̀rọ hàn lé Balógun tí wọ́n lé àńjẹ́ náà.
Kayfa takfuruna billahi wa kuntum amwata
fa ahyakum. Ọ̀yá yìí Kàrímù. Àwọn ilé Balógun ẹ̀ ní wí bẹ́ẹ̀ mọ́. Mo lónìí ká tẹ̀mí máa dáńjọ́ náà nígbà tí ń gbóná lọ́wọ́ àìlà nígbà tí fẹ́ pariwo àṣírà ìjọ náà òkèlè rú ni. Gbogbo àwọn tó tẹ̀lé mi ìjọ náà tí wọ́n bẹ níwájú Ọlọ́run, ọlọ́mọ́sà bá ń kẹ́ gbogbo wọn.
Àmín.
Abẹ́lókè rú níwájú Aláàjì, níwájú ilé Aláàjì Àyìnlá lára pé gbogbo okun lọ sí gìlà, la ilaha illallah. Nígbà tí pé tí ń kú bí ìṣẹ́jú 10 tí mo fẹ́ parí, mo fẹ́ bú wọn lé wa nù. Aláàjì Kòbí lóbi Buhari yìí ó, ẹ̀yin náà lẹ̀ di tẹ̀mí. Àwọn ni ọlọ́kọ́ kẹ́ bàbá lálùkò, ọlọ́kọ́ kẹ́ bàbá Pákútà, bàbá lálùkò ó jókòó báyìí tí jókòó yìí, bàbá Pákútà ó jókòó báyìí, bàbá ń tẹ̀ ẹ̀gbá, bàbá wa nílé Atú, bàbá wa nílé ààrẹ ti Gàmbàrí, bàbá wa lálùkò pa, gbogbo wọn àgbàlagbà ni wọn jókòó tì mí báyìí wá sí. Bàbá ńlẹ́ sọ Aláàjì Àyùbá mi bá ti wá ní. Aláàjì Kòbí ló bí Buhari yìí ó, ẹ̀yin náà lẹ̀ di tẹ̀mí. Bàbá lọ́gbọ̀n dákun dákun, àní ọmọ wì í dákun. Ìdá bàbá yìí lóhùn. Nígbà tó wá ní mọ̀ kọjú sílẹ̀ ìwọ náà pé àfáà mi, àfáà mi, bí wọ́n ti máa kí mi nù, àbá Pákútà, Ọlọ́run àfáà mi, àní ọgbàgbé ẹ̀, Ọlọ́run ti dán ọ láre náà. Ẹ bá wọn tó lé Ọlọ́run tẹ́lẹ̀ ni wọ́n jókòó yìí. Ẹ dákun, bisimilayi, kul huwa Allah, Ọlọ́run bá ń kẹ́ gbogbo àwọn ọ̀rọ̀ náà.
Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ẹ̀yin ajíkòbí ẹ má wọrí, ìní kọ́ tó ìní kọ́ mọ́. Ó ṣeun iyọ̀. Nígbà tẹ́gun ọ̀wà tán ìtún wá gbowó.
Àfáyàyà, kí lọ́kàn bá a bá kú tán? Ẹ farabalẹ̀. Kí lọ́kàn bá a bá kú tán? Àṣẹlẹ́gbájá ti kú tán, alihamdulilayi, ọlọ́lé ìsinmi nu. Tá ń sọ bẹ́ẹ̀ fún yín? Ilé ìsinmi ń bo. Àfa bìkẹ́rì ni. Àfa ní ilé ìsinmi wo? Npẹ́ kadi sun ilina ankuli ma kad fa'alna. Ẹ bó tó bẹ̀rẹ̀ bì kan.
ولو أنا إذا متنا تركنا.
La ilaha illallah.
لكان الموت راحة كل حي.
ولكننا إذا متنا بعثنا.
ولكننا إذا متنا بعثنا.
ونسأل بعده عن كل شيء.
ونسأل بعده عن كل شيء.
Ọlọ́run kẹ́ Àlàájì àgbà. قد سئلنا عن كل ما قد فعلنا.
قد سئلنا عن كل ما قد فعلنا.
فارحموا وحشتي وما قد ألاقي.
فارحموا
Ọlọ́run kò lágbà níwájú rẹ báyìí Ọlọ́run.
ما قد ألاقي.
Ẹ lọ́kùn ẹ̀ wí bẹ́ẹ̀.
فارحموا وحشتي
وما قد ألاقي. Ẹ wá o, Jamiu. Sí báwọn kó jókòó ni. Ah, Jamiu burú. Jókòó kí n máa wọ̀ lọ́ọ̀kan báwọn jókòó kọ́ kásẹ̀ kan ta. Àní o sì kó jókòó lọ́kàn kan mi ti ń wọ̀ ọ́hún. Ọ̀yá jókòó lẹ̀. Ẹ̀hẹ́n, tó. Ah, kò tọ́jú ẹnì kankan ní Jamiu burú.
ولو أنا إذا متنا بعثنا.
Ń bọ̀ ló gbé táàbù mi sí.
ولو أنا إذا متنا تركنا.
Bọ́ba sì pé ńgbà tá a bá kú tán, tọ́ba já sí pé Ọlọ́run ó fi wá lẹ̀ bẹ́ẹ̀ ni.
ونسأل بعده.
لكان الموت راحة كل حي. Ń bọ̀ sẹ́ni pé làákàyè rèé sí yàn tẹ́ ẹ bá fura.
Wọ́n sọ fún mi yà yín.
Tani sọ fún ọ?
Àwọn àfọlọ́jẹ ni wọ́n ń dà.
Ọlọ́jà níbi ìkú yìí fún ọ.
Wọ́n ń dà rẹ̀ tì mí, àwọn náà ń dà mí.
Ẹ lọ́gbọ̀n Yorùbá ló Muhammad.
ولو أنا إذا متنا تركنا لكان الموت راحة كل حي.
Bọ́bá ṣe pé ńgbà tá a bá kú tán wọ́n fi wá lẹ̀, Ọlọ́run ò ní béèrè kankan lọ́wọ́ wa ni. Lakana lè mawutu rahata kulli hayy. Ìsinmi ni kú ọba máa jẹ́ fún gbogbo ohun tí ń jẹ́ láàyè tọ́gbẹ̀mí mi.
ولكننا إذا متنا بعثنا.
Àmọ́ kọ̀wárí rẹ̀ bàbá kú tán bu'ithna, wọ́n gbé wa nínú sàárè.
ونسأل بعده عن كل شيء.
Wọ́n mọ̀ wá bí wá léèrè nípa gbogbo nǹkan. Ilé tó kọ́ kọ́ra bó ṣe búlọ́ọ̀kù méjì nínú ẹ̀ haramu ó ṣírò ẹ̀. Ilẹ̀ tó rà ó níwọ̀n tó rà tètè ya yanjú ẹ̀ láti ayé Àdìsá wàláhì ibi lẹ̀mí dé kọ́ yìí nínú tiẹ̀ mo ti mú dé yìí ọba fèrè jìn ọ́ ò ní pèrè mọ́ wájú Ọlọ́run. Àmọ́ à èmi náà dẹ́gbẹ́ sí ni wọ́n yà yọ kíní kò mẹ́wọ̀n wọ́n yà rí mọ́yà ẹ̀ o lè rí lóòótọ́ wájú Ọlọ́run ó jẹ ìyà.
قد سئلنا عن كل ما قد فعلنا.
Farhamu wahshati wa ma kadi ulaki.
فرحموا وحشتي وما قد ألاقي.
Àwọn òkú wa ń ké báwa ti ń ṣe gidigidi lábẹ́ tẹ́ǹtì tá à ń pín rẹ̀ sí káàkiri ni òkú wa ń sọ̀rọ̀. Ìwọ náà sọ, èmi náà sọ bẹ́ẹ̀.
قد سئلنا.
Òkú ni wọ́n ti ń bi wá léèrè.
قد سئلنا.
Ilẹ̀ tí mo ta tí mo yọ owó ẹ̀ sẹ́yìn, wọ́n ń bi mí léèrè.
قد سئلنا.
Owó àwọn ọmọ òkú tí wọ́n kó gbogbo ẹ̀sìn lọ́wọ́ tí mo kọ́lé tí ń yà sí wọn mọ́ láyìlá tí mo bá bọ́ sẹ́ bánú tí gbogbo wọn rìn lọ gbáà, wọ́n ń bi mí léèrè.
قد سئلنا.
Ọ̀rẹ́ mi tí mo bá tiẹ̀ jẹ́ tí mo tún tèmi ṣe, wọ́n ti ń bi mí léèrè.
قد سئلنا عن كل ما قد فعلنا.
Ee Ẹ wò gan. An kulli ma qad fa'alna, nípa gbogbo ń tá a ṣe, wọ́n bi wá léèrè báyìí o. Àwa là ń kó síbìkì yìí ẹ abẹ́tẹ́ntì ọ̀kankan bí búrú ni àwọn Aláàjì wà ẹ àkàrà wọn náà là ń wà lọ́wọ́ yìí. Òkú wa ń ké nínú sàárè, a sì ní gbọ́.
عن كل ما قد فعلنا.
Wọ́n bi wá nípa gbogbo ń tá a ṣe.
فارحموا وشتي وما قد ألاقي.
Ee.
فارحموا وشتي وما قد ألاقي.
Ẹ wí bẹ́ẹ̀. Ẹ jẹ̀mọ́, bàbá tọwọ́ bọ̀ níta fẹ́ gbọ́ ẹ̀sìn ní gbọ́ àfàyà. What next? Àbí after death or after death, what next? Tẹ́kì àfọ̀n dáhùn.
Allah.
Naam.
ما بقي بعد الموت.
Ẹ jàmá, kí ló kàn lẹ́yìn ikú? Kí ló kàn lẹ́yìn ikú?
عندما يموت الإنسان.
Nígbà tí èèyàn bá ti kú.
يغسل.
Àwẹ̀.
ويكفن.
Bàbá wẹ̀ tẹ̀ ẹ̀ jàmá, wọ́n yóò ká fìnà àfàsọ sí lára.
ثم يدفن في قبره.
Ọmọ yudfinu fi kabrihi. Nígbà bá fasọ sí lára tán, yudfinu fi kabrihi, a wà sin sínú sàárè rẹ̀.
حيث مثواه الأخير.
Láàyè ibi tọ́lọ̀ ní yọjà ààyè ẹgbẹ̀yìn.
وبعد ذلك.
Lẹ́yìn eléyìí ni.
تصعد روح الميت إلى السماء.
Àti fasọ sí lára tán, àti sin adapakode làyìlà àmú ọ̀rọ̀ àìsọ̀kẹ́ níyàtẹ̀wé lọ́tún lọ́sì níwájú lẹ́yìn àròyé pẹ̀lú èyí tó kù. Lẹ́yìn eléyìí ni ẹ̀mí ọ̀wá kúò lára òkú, ẹ̀mí rẹ̀ ó jáde ṣáàdó ila sama, ẹ̀mí ọ̀wá lọ, yóò gun sámà lọ.
فيكرمه الله تعالى إن كان من أهل الإكرام.
Ìkírọ̀. Ń dọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin àgbàlagbà, ẹ̀mí ń dọ́dọ̀ Ọlọ́run dé, Ọlọ́run wọn máa wá pọ́n ẹ̀mí nílé. In kana min ahlil ikram, tọ́ba yàtí pé ń bá ń bẹ nínú àwọn ẹni àpọ́nlé, Ọlọ́run pọ́nlé.
ويعينه الله تعالى.
Ọlọ́run ó sì máa yẹ̀yẹ́ ẹ̀.
إن كان من أهل العذاب.
Ọlọ́run ó máa yẹ̀yẹ́ mi ni in kana min ahlil azabi, tọ́ba já sí pé ń bẹ nínú àwọn ẹni ìyà tí ìyà tọ́ sí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀wọ̀n tọ́kàn lẹ́yìn ikú.
وبعد ذلك.
Lẹ́yìn èyí ni.
رجع روح الميت إلى قبره.
Ẹ̀mí yóò tún wá kú lọ́dọ̀ Ọlọ́run, yóò sẹ́rí ń tún bọ̀ lọ́dọ̀ inú ara tó ti jáde, yóò padà sínú bọ́dì tó ti jáde.
فجاء إليه ملكان أسودان.
Ń padà sáré òkúta dé. Ẹ àfẹlẹ́kẹ́ yóò sì ṣẹlẹ̀ lára tèmi, yóò sì ṣẹlẹ̀ lára yín fa àti lára gbogbo kálukú wa yìí. Òkú padà tó wọnú ara ẹ̀mí, tó wọnú ara ẹni tó ti jáde tẹ́ẹ̀tẹ́lẹ̀, ń wá ń wọbẹ̀ dé. Àmàláìkà méjì ó sì dé, àsùwàdáàní, àmàláìkà yìí wọ́n dúdú.
يسألانه عن كل ما فعل في الدنيا.
Yasalanihi an kulli ma fa'ala fi hadhihi dunya.
فعل في
Wọ́n wá àwọn méjèèjì máa bí léèrè an kulli ma fa'ala fi hadhihi dunya, nípa gbogbo tó sinú ayé ní ẹ̀wọ̀n kan sẹ́ni pé kò sí àbọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹlòmíì àjẹ́ níyàwó rẹ̀ tó fẹ́ lé ló ń bá tẹ̀sùbá tó máa tẹ̀sùbá yálà láàrún yálà ní ìhùn yálà ní ìhùn yálà ní ìhùn. Ìyàwó rẹ̀ máa bọ̀ báyìí pé kò lè gbà, kò sì ní gbà. Abẹ́lẹ́gẹ́ kò ní gbà. Omi yóò sì máa pé ẹ bí èyí bá ṣe pé ń ṣàánú ẹ̀ torí àwọn ọmọ tí mo bí fún ọ, èmi ní ń bẹ lẹ́yìn rẹ fa òun sì ní lóòótọ́ ló fi ń rọ́wọ́ mú òun ni. Obìnrin tẹ́ rí wọ́n lé inú sẹ̀mí ayé wa, wọ́n kó tọ́pọ̀. Bọ́ bá ti rí tó ń búyàwó rẹ̀ tó ń halẹ̀ mọ́ tí ń ṣe báyìí. Ọ̀n báyàwó rẹ̀ sọ̀rọ̀ tí wọ́n bínú tó gbé ọgbọ́n lẹ́yìn ni láti báyìí. Èèyàn jáde, èèyàn bá jáde kéèyàn wá padà wálé pé aláì ń sáwàdà lẹ́ẹ̀kan nípa torí ẹsẹ̀ tí mi wọ́n ni pé ń wọ̀ pé mo lè pa ọ́, mo lè ba tiẹ̀ jẹ́, mo lè sọ ọ́ dáadín. Ṣé lóòótọ́ sì ni mo lè má jẹ́ òní kankan, mo lè jẹ́ ọmọ rí kọ́ ọmọ gbúròó ta kó sì má rí ta. Ọba dédé àrò ni ọbẹ̀ tí ẹ jẹ́ ọba sí ni.
Allah.
Sọ ọba sí kankan bẹ̀ ni yóò sọ di tí yóò sọ ọ́ dà. Wọn kọ́ àwọn Alájì àti ẹ̀sẹ̀ à ń ṣe lọ́jọ́ mẹ́ta yìí, wọ́n sì à ń ṣe sí i. Ẹ̀gbọ́n Alájì ti ń ṣe slow ni wọ́n sì mú kankan fa. Alájì kọ́ wọ́n ti pa pọ̀ mọ́kà. Ta ni ń sọ pé ńgbà náà kí lóbìnrin ó ṣe fún un? Ta ni ń sọ bẹ́ẹ̀? Àlọ́ Ọlọ́run ọba gan tó bá ṣe pé kankan bẹ tó lè ṣáájú kádàrá òun Ọlọ́run ni làṣàbàkàtì wùlẹ̀ àìnù àwọn ìyá wa oní yúnífọ́ọ̀mù wọn bá ṣáájú ẹ̀. Àwọn ìyá Air Force wọn bẹ́ẹ̀ bí kẹtẹ́ ń ṣe mítìn lọ́wọ́ nísìn, ẹni wọ́n bá mú tiẹ̀ gbọ́ tiẹ̀ bá a. Dákun Ọlọ́run mọ́jẹ, dákun Ọlọ́run, dákun Ọlọ́run mọ́jẹ wọn orí tiwa mú gbọ́ Ọlọ́run.
Allahumma amin.
Ẹ dákun, ẹni tí ó bá sàmì ẹ ṣe tiẹ̀ pọ̀ mọ́ ti yín.
Amin.
Ẹni wọ́n bá táwọ́ sí la ilaha Ọlọ́run nìkan ló kù tí ó gbà lẹ̀. Ẹ dákun yóò dáa fún yín o, mo sọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ní. Tọ́.
Wa ba'da zalika.
Àfàyàyà lẹ́yìn ìgbà wọn bá mi ní gbogbo ohun tó fa ayé ṣe tán.
Baqiya al-ba'thu.
Ọwọ́ kú ìgbédìde.
Yusamma yawma al-ba'thi yawma al-ba'thi.
Ìjọ àgbédìde ni wọ́n sọ bẹ́ẹ̀ pé ìjọ àgbédìde.
Likiyami al-amwati fi min mawti.
Nítorí ìdìde dúró tí gbogbo àwọn òkú ó dìde dúró bẹ̀ lẹ́yìn ìgbà wọn ti kú, wọ́n wá ń dè dúró lọ́jọ́ di yawmal ba'th.
Thumma yu'raduna lil-hisabi al-a'la.
Tọ́ sátìndínà lẹ́yìn náà a wà sẹ́rí lọ bí tá a ti ṣe ṣìrò sẹ́fọ́lọ́.
Fa'innahum yukhrijuna min quburihim.
Torí pé gbogbo àwọn òkúta wí kálukú ọmọ jáde nù sàárè rẹ̀.
Musri'ina.
Ní kíákíá.
Khashi'ina.
Kíákíá òun kò sí tọ́fà àfà ìpayà.
يسألون من أخرجهم من قبورهم.
Kálukọ́ máa béèrè, ta ló mú ajáde nù sàárè wa? Ta ló mú ajáde nù sàárè wa? Ìyá ọmọ màmá ọmọ ọmọ ìyá mọ́ ìzàzùn zilatila àrídùn ziliza ẹwì.
إذا زلزلت الأرض زلزالها.
Wa akhrajatil aridu asqala.
وأخرجت الأرض أثقالها.
Ọ̀wárí wa qala al-insanu ma laha.
وقال الإنسان ما لها.
Ẹbí àbáyà bí oké orí nu, ta ló mú wa jáde nù sàárè wa? Bí gbogbo ẹ̀bùn kan bá wá ń ṣe gírrrr, bí jọ́nà bá dé, bí gbogbo kan bá ń ṣe gírrrr, ah, wa qala al-insanu ma laha. Àwọn èèyàn máa gbé àwọn tọ́lọ̀ ń bá níjọ́ àlìkìyàmọ̀ ká máyé, wọ́n máa kílẹ̀ adé, kílẹ̀ adé, ah, gbogbo gini kílẹ̀ àṣẹlẹ̀, àwọn tí ń lọ ni wọ́n ń ṣubú yìí. Wa qala al-insanu ma laha. Yawmaizin tuhaddithu akhbaraha. Ẹjí.
يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها.
Ẹ̀ndínlẹ̀ ẹ̀ndí ẹ̀dúró táwọn jẹ́ sí. Bi anna rabbaka awha laha.
بأن ربك أوحى لها.
Ẹ yóò bá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Aya ni wá ṣe déédéé tá a fà yà ń wí fún wa nísìn. Àwọn òkú ọmọ wa béèrè ńgbà wọn dìde tán, ah, ta ló mú wa jáde nínú sàárè wa ná?
أول ما تشق عنه الأرض.
Àkọ́kọ́ ẹni tí ilé ọ̀lànà fún báyìí.
هو سيدنا محمد.
Huwa sayyiduna Muhammad. Ẹ dákun, ẹ tún wí kan sí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá wí ẹlẹ́kẹta kó ju gbogbo ẹ lọ.
Alayhi wa sallam.
Awwalu man tashaq.
عنه الأرض.
Àkọ́kọ́ ẹni tí ilé àfànlá, àkọ́kọ́ ẹni tí ilé ọkọ̀ọ̀kọ́ lànà fún báyìí.
هو سيدنا محمد.
Òun là nẹ́gbẹ̀wá Muhammad.
فقال لجبريل أمتي أمتي.
Anabi ń dìde báyìí dé. Ǹjẹ́ ẹ máa dá anabi ọkọ̀ọ̀kọ̀ sí? Yóò sì kọjú sáfà rẹ̀ Jibrilu, àwọn àjọ mi dà? Ẹ wo, anabi ò béèrè pé ọmọ mi dà, ọmọ méje ló nífà, kò béèrè wọn. Anabi ò béèrè pé àwọn ìyàwó mi dà, kò béèrè bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin aṣáájú Nàìjíríà, bẹ́ẹ̀ bá tọ́jú wa, ẹ̀yin la ṣáájú wa tẹ́lẹ̀ ń tọ́jú Nàìjíríà. Báwa yìí kébẹ̀ ẹ̀ ti máa ṣe wá ní gbogbo bí ẹ wọ mọ́tò dé, ẹ̀ rìn sẹ̀ débẹ̀.
Àmín.
Ẹ wo ànábì, ọ̀sáré wa láyé, ó tún kú tán, wá jíǹde. Àkọ́kọ́ ẹni tí ilé ọkọ̀ọ̀kọ́ lanu fún pé ǹde ọjọ́ gbèdé tó ànábì ni. Tí n bá wá ń dìde náà tó dìde tán, yóò sì kọjú sí Ìbìrìlù, àwọn àjọ mi dà? Ẹ wá àwọn aṣáájú wa tí wọ́n ń bẹ ń bẹ. Ẹ wo iye gbèsè tí ń bẹ lérí Nàìjíríà. Ẹ máa yẹ gbèsè tá a jẹ nísìn, 27 trillion gbèsè tí Nàìjíríà jẹ nìyẹn. Níjọ́ wọ́n san nígbà tí wọ́n jẹ 27 trillion, àwa ń san 4 4 trillion lọ́dọọdún interest. Kèékọ́ owó tá a jẹ o, interest. Nàìjíríà wọ́n tún wá palẹ̀ mọ́, wọ́n tún fẹ́ lọ Brazil lọ yáwó míì báyìí. Nàìjíríà, aláṣẹ Nàìjíríà, Ẹ̀yin tẹ́ gbé Nàìjíríà dání, gbogbo ẹ̀yin lérílérí látọ̀dọ̀ bàbá Fúlàní lọ́hùn, ẹ gbádùn. Adúrú owó yìí ẹ sì pín tán láàrin ara yín. Iná òdúró, omi Ọ̀yọ́. Kí lè wá fi 27 trillion sí? Ìbọn náà wà náà nì. Àbọ̀nà kọ́ yìí ni ẹ sì ń pín. Ẹ tún wá fẹ́ lọ yá mi nísìn ní Brazil. Alájí nínú wa yìí nísìn, ẹ bá gbé 30 million lẹ́lòmíì lọ́wọ́ nínú wa yìí nísìn, Alájí yóò sọ dolówó. Ọmọ ibi tó wọ́n dájú ẹ̀kọ́ yóò di olówó kọ́dà 5 million. Tí ẹlòmíì bá narí mọ́ ọ̀nà agbẹ́ríà àbíbẹ̀ ẹ̀kọ́ náà ẹ̀ ń jẹ mọ́, yóò sì dolówó. Ẹ̀yin wá jòkó síbẹ̀ ni ẹ̀ wá ń pín owó Nàìjíríà. Wọ́n sì ń pín, wọ́n sì ń pín, wọ́n sì ń pín. Àwa fi jẹ 27 trillion. Àwa san 4 4 trillion lọ́dún kọ̀ọ̀kan ní interest. Àìsàn gbèsè o. Ẹ wá ní revolution ò ní dé, ń bọ̀, ẹ jẹ́ á máa retí ẹ̀. Revolution ń bọ̀, wọ́n kílẹ̀ everybody. Tó bá ṣẹ́kù ó ṣẹ́kù. Káwọn ọmọ wa wọ̀nyí káwọn ságbádùn ọjọ́ ọ̀la, àní kí wá everybody ká máa lọ. Èèyàn kàwé kò ṣiṣẹ́. Ìjọba àná báwọn bọ̀dá wa bá kàwé tí wọ́n jáde, yes, iléeṣẹ́ tí wọ́n lọ ti wà, mọ́tò saloon tí ó jẹ́ official car ó ti wà. Àti Nàìjíríà àsálìjẹ́ náà níjọ́ náà. Nàìjíríà wá di iná báyìí. Ọmọ kàwé tí wọ́n dààmú, wọ́n ṣe wàhálà, wọ́n ta nǹkan ní wọn kan tó ríran, ọwọ́ ajáde ta kò tún wá sí assurance pé yóò ríṣẹ́. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹjẹ́ àwọn ọmọ yẹn ọmọ kọ́ṣẹ́ o. Ẹ dákun, ẹ jẹ́ wọn máa kọ́ṣẹ́ o, ẹ sì jẹ́ wọn máa kéwú. Àlùbáríkà ń bẹ lára kéwú yìí, àlùbáríkà ń bẹ lára kéwú gidi. Ọ̀dọ̀ wọ̀nyí yàyà.
وبعد البعث
Lẹ́yìn ìgbà wọn bá gbé àǹdè tán,
بقي الحشر.
Ọwọ́ kàkójọ tí gbogbo owó dúró báyìí.
فيحاسب كل الخلائق.
Abẹ́ lẹ́gẹ́ fayọ̀hásíbù kullul khalaiki, gbogbo tí ń jẹ̀dá ọmọ wa sírò sẹ́ẹ̀.
منها ينقلب إلى
Ààyè masirura. Ìbẹ̀ nínú òun padà lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ pẹ̀lú dùnú.
ومنها
Ìsì ń bẹ nínú wa.
يدعو الثبور يدعو ثبورا.
Ìsì ń bẹ nínú ọjọ́ náà lọ́hùn. Yad'u subura, yóò máa pé yé ègbé wọn o, ee òun ṣe àgbákò lónìí.
وبعد البأس
Lẹ́yìn àgbéǹde àti àkójọ.
بقي الصراط.
Ọwọ́ kan òkè àsìráàtì.
بقي صراط.
Ọwọ́ akókè àsìráàtì.
لا يجاوز العبد الصراط.
Ẹrú kan ò lè kọjá lókè àsìráàtì o.
إلا من بعد نشر الدواوين.
Àyàfi tí wọ́n bá ti fún un níwèé iṣẹ́ rẹ̀ tó ṣe láyé tán ló tó kan bẹ́ẹ̀.
لأن الصراط
Torí pé òkè àsìráàtì tẹ̀ ń gbọ́ yìí,
لا يجاوز عاصم.
ẹlẹ́sìn ò ní kọjá ń bẹ̀.
ولا ينجو منه ظالم.
Dákun mọ́sàbòsí, alábòsí ò ní kọjá lókè àsìráàtì.
ولا ينجو منه ترك سنتي.
Gbogbo ẹni tó sì fi súnà ní Muhammad lẹ̀, tí wọ́n ń gbé bídíà sètáànì ga, wọn ò ní là lókè àsìráàtì.
وأما الصراط
Abókè àsìráàtì tàwa wí.
طويل بعيد.
Wọ́n bá rìn.
Òkè àsìráàtì tẹ̀ ń gbọ́ ni pé wọ́n ní lókè àsìráàtì àwọn akọjá, wọ́n ní ọwọ́ ẹ̀jùnú erí lọ. Òkè àsìráàtì tẹ̀ ń gbọ́ ni ó gùn gan, ó gùn wọ́n bá rìn, ó sì jìnnà.
هناك الجسم ممدودا ليستأكله الدودا إلى أن ينخر العودا فيزم العازم قدرا ومن بعد فلا بد من الأرض إذا أتد صراط جسر مدى على النار لمن أما.
Nso.
وأما الصراط لا خمسة قناطرا.
Ìfẹ́ tẹ̀lé ni. Àsìrọ́ọ̀tù tẹ̀ wá gbà, òkè àsìrọ́ọ̀tù tẹ̀ wá gbọ́ yìí, laha khamsatun qanatir, afárá márùn lónìí.
الأولى
Afárá àkọ́kọ́.
أحد من السيف، أحد من السيف.
Afárá àkọ́kọ́ òun mú ojú idà lọ.
فيحاسبون العبد على الصلاة.
Kílẹ̀ rú òsírò ń bi afárá àkọ́kọ́ ni asírò ọ̀run kíkí sóun kírun. Bọ̀ọ̀bá ti kírun tó kíkà dákẹ́ sí àbí kò ń pè kọ́ mọ́ ọ lá àbọ̀ wọn gbẹ́ngbà náà Ọlọ́run ó fi rọ̀ wá lọ́rùn. Ọjẹ́ wọn ẹ̀ márùn-ún Ọlọ́run ó fi rọ̀ ọ́ lọ́rùn. Aṣọ tuntun jáde ọba wọn dánú ẹ̀ Ọlọ́run ó fi rọ̀ ọ́ lọ́rùn. Ọmọ tí ń lọ ń lọ gbátẹ̀lé olùléwájú àtẹ̀yìn òkun tí Ọlọ́run ó fi rọ̀ ọ́ lọ́rùn. Ọkọ̀ wájú sí ọ ọmọ wọn fi tẹ gbogbo ẹ̀ tó ń fún bí ọ̀sán Ọlọ́run ó fi rọ̀ ọ́ lọ́rùn. Bọ̀ bá ti kírun orí afárá àkọ́kọ́ odi wọ̀.
هناك الجسم ممدودا ليستأكله دودا.
Ojú náà parí. Bọ́ọ̀ bá ti kírun Ọlọ́run ò ṣoore fún ọ, máa kírun èsè.
Allah.
Ọgbọ́n tí wọ́n pé wọ́n ń pèrun o sì dákẹ́ síbẹ̀ ni wọ́n ń kírun ẹ̀yin sì ń bá fàájì tì yín lọ. Ẹ lọ́lọ́hùn míì ni, ṣé ẹ lọ́lọ́hùn míì ni, ẹ lọ́lùwà míì ni. Atẹ́gùn ń fẹ́ Ọlọ́run ọba tí èsì ṣèkà ọba aláàánú ẹ̀yin tẹ̀ ẹ̀ kírun atẹ́gùn sì ń fẹ́ sì ń fẹ́ dọ́dọ̀ tìyín náà, òjò sì ń rọ̀ yín sì ń rọ̀ dọ́dọ̀ tìyín náà, àláfíà ń bẹ nínú ló sì ní dọ́dọ̀ tìyín náà. Ẹ̀ sì kírun ẹ mọ̀ pé ẹ̀ ń dájọ́ ni ẹ ṣe àgbákònù sàárè.
Allah. Ya sakinal qabri. Aina al-ahlu wal malu.
Tọ́.
Wa aina dawru wa ashabu wa amalu.
Abẹ́ ẹlẹ́gẹ́ nǹkan bẹ́ẹ̀ o, ìwọ tí wọn bá rọ̀ lọ́rùn ayé rẹ̀ ọ̀dá ni o. Ìwọ tí wọn bá rọ̀ lọ́rùn Ọlọ́run fẹ́ ba tiẹ̀ jẹ́ ni o. Wàláhì làzim. Wọ́n ṣe ń pèrún tí wọ́n wá jòkó fi rà wá náà lọ́rùn. Ọmọbìnrin súnmọ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin rọ̀ ọ́ lọ́rùn. Ọ̀rá rẹ̀ obìnrin lè ọ̀ tẹ̀lé Ọlọ́run ó fi rọ̀ ọ́ lọ́rùn. Èyí tí gbogbo ẹgbẹ́ rìrì lọ sátẹ̀lé àwọn agbọ́lọ́run ó fi rọ̀ ọ́ lọ́rùn. Bọ́ ọba ti máa kírun tí rọ̀ ọ́ lọ́rùn ayé rẹ̀ ọ̀dà.
Àtàní.
Afárá ẹlẹ́ẹ̀kejì lókè àsìráàtì.
Fayuhasibuna ala al-amana.
Àwọn tí ó ṣírò sẹ́bẹ̀ẹ́ ni á ṣírò sẹ́ àmánà ìfọkàntán bàbá ń fi sọ́dọ̀ níta ṣírò bẹ̀rù.
Wàyí amanatu al-khaliqi wal-khaliqi.
Nǹkan méjìlá ṣe ń bẹ̀rù láfọ́rẹ́ lẹ́ẹ̀kejì á ṣírò àmánà tọ́lọ́ á wá ṣírò àmánà tààrin ara wa. Owó tá a fà ńlá fi sí ọlọ́dọ̀ ìjọ kó fáwọn ọmọ ẹ̀ wàhálà dé. Owó ìtira mọ́tò láyé ó ti ra jíìpù 50 million.
Inú rẹ̀ ti dùn, gbogbo ilé wọn ti ní wàláhì mọ́tò tára yìí ra ní sìkò sẹ́ni ẹ̀rọ rẹ̀ ládùúgbò ní. Bẹ́ẹ̀ náà làwọn alájì ó sì jẹ irú ibú yà tí ò sẹ́jọ́ jẹ irú ẹ̀rí mẹ́.
Wasalisa.
Afárá ẹlẹ́ẹ̀kẹta lókè àsìráàtì.
Fayahasibuna ala silati rahimi.
Níta sírò bí afárá ẹlẹ́ẹ̀kẹta ń jẹ́ mọ́, bó o la ṣe dẹbí pọ̀ sí.
Kayfa wasaluha.
Ẹ̀rí bó o lẹ ṣe dẹbí pọ̀ sí.
Walima qata'uha.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wá sí Buhari Musa tẹ́ ń bẹ ní sẹ́yìn náà, ẹ tọ́jú ẹbí yín. Bọ́ ọ bá ti tọ́jú ẹbí tó ọjà kún ẹbí, má wulẹ̀ kírun mọ́, má gbààwẹ̀ mọ́, torú òun lè lọ. Tọ́wọ́ dáa fún ọnù ilé bí ọwọ́ àwọ̀ àwọn ẹbí rẹ̀ wọ́n ráre, kò dáa fún ọwájú Ọlọ́run torí kò ní í da lọ́hùn. Àwọn ẹbí rẹ̀ ìnira ni wọ́n ń rí yìí, ìwọ sì ń rí dẹ̀kun, ó sì mọ́nú dẹ̀kun nù kó fi pànira tí ń bẹ lára wọn. Ó pé kò ní tọkàn ha ó ló sin wájú ọlọ́jọ́ kìyàmà.
Arrabi'a.
Afárá ẹlẹ́gẹ̀rin lókè àsọ̀rọ̀t.
Fayahasibuna ala birril walidaini.
Afẹ́ ẹlẹ́gẹ́ afárá ẹlẹ́ẹ̀kẹrin lókè àsọ̀rọ̀tì níta àṣírò bẹ́ẹ̀ ń jẹ́ ma bó lẹ́sẹ̀ sí dáadáa pẹ̀lú àwọn tó bí yín sí, lọ tọ́jú wọn. Ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ǹjẹ́ wọ́n rí kẹ́ látara rẹ̀? Ǹjẹ́ wọ́n rí ìgẹ̀ látara rẹ̀? Ǹjẹ́ ntọ́ ń jẹ ní bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ń jẹ? Sẹ́rù aṣọ àtáyà tó wọ̀ náà lọ́ọ́ rà fàlàjì? Sẹ́rù létọ́ ọkọ́ tó fi èsì sọ́nà bíi mẹ́rin nínú yàrá tó para rẹ̀? Ṣéèsì ń bẹ nínú yàrá àwọn Aláàjì náà? Bá Aláàjì ọba tẹ̀lé lo èsì fi ṣe decoration dì í má bẹ́ẹ̀. Bá àwọn àlejò bá dé òní, ẹ jẹ́ ká tan kínní yìí fún yín. Bàbá ní kọ́ máa pé ẹ má tàn, ẹ sá má tàn, fáànù ni ẹ tàn fún wa. Jẹ́ wà bẹ́ẹ̀ fi sọ̀sọ́ fún pálọ̀ bàbá rẹ̀. Òun tó ń jẹ, òun tí ìyá rẹ̀ ń jẹ bí wọ́n wà ní. Ìwọ ń jẹ tó ń fi ń fúrẹ́ṣì, àwọn ìyá sì ń jẹ tí wọ́n bá rí ẹ̀kọ́ kan àti róbó bẹ́ẹ̀ sì kẹ́ ìyá tó bí ọ. Ìwọ wá lọ gé ẹja tútù, ọmọ tó ń gé ni jáànámà ló ń gé. Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ba jáànámà ló ń gé ni. Èé ṣe jẹ́ wọ́n gbádùn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ nù ni. Afáyàyà.
Alkhamisa.
Afárá ẹlẹ́ẹ̀karùn-ún tí ń bẹ lókè àsọ̀rọ̀t.
Fayahasabuna ala ifsi lisani.
Ẹ tí wọ́n ṣèrò ń bẹ̀ òun ni hifz lisan. Ó lè sọ àwọn rẹ sí ẹlòmíì fa wọn ba odidi lé jẹ́. Àárín ọ̀rẹ́ méjì tó dùn tí wọ́n dàbí ọmọ ìyá, àwọn ẹlòmíì fi ó sì fi tú wọn ká wọn ọ̀rẹ́ pọ̀ mọ́dún ni. Bàbá mi ń pè ihfaz lisanaka la taqulu fatubtala, la taqulu fatubtala. Bàbá ṣáájú mi ń gbọ́ ẹ̀yà bòmí rẹ̀ tó bẹ́ ṣáájú mi nù yín. Ihfaz lisanaka.
احفظ لسانك.
La taqulu fatubtala.
لا تقول فتبتلى.
Innal balaa muwakkalu bil mantiqi.
إن البلاء موكل بالمنطق.
Afáyàyà, ẹ̀yin afáàtẹ̀ dúró, ṣé innal balaa ni àbí innal balaa èwo ni? Innal balaa muwakkalu bil mantiqi.
إن البلاء موكل بالمنطق.
Àfáàní ẹ̀ fásitì zánàkà ìyanu lé ẹ̀sọ́ àwọn yín dáadáa.
احفظ لسانك.
Bàbá Magaji, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ àwọn yín.
احفظ لسانك.
Ọ̀gá lọ́fíìsì, bí wọ́n bá lo tiẹ̀ tán, ẹlòmíì abọ́ ẹ̀ ńgbà tó ń bẹ́ẹ̀ ni sọ àwọn rẹ̀ dáadáa o.
لسانك.
Àfáà, sọ àwọn rẹ̀ dáadáa. Gbogbo yẹ̀rọ ọ̀pọ̀ sàṣì owó pé wọn ò ní lo ọjọ́ 7. Ìjọ́ 7 kan ń bọ̀ tí wọn náà ní sínú ayé mọ́.
احفظ لسانك.
Sọ àwọn rẹ̀ dáadáa.
لا تقول فتبتلى.
Wọ́n bá ní ọ sọ̀rọ̀, kíyèsára o, kíyèsára o, látàkùlù má sọ̀sọ́kúsọ o, fàtúbùtàlá ká má wàá dán o.
Fatubutala.
إن البلاء موكل بالمنطق.
Ọ wàá gbélé táwọn jẹmọ́ ọba wa gbé àdàbí àpọ̀ ní.
إن البلاء موكل بالمنطق.
Ẹ wí bẹ́ẹ̀.
إن البلاء موكل بالمنطق.
Àfààní innal balaa, àfààlà innal balaa, dájúdájú àdánwò Ọlọ́run tẹ rí ni muwakkalu bilimantiki, àfàdánwò Ọlọ́run sọ́wọ́ rárá, eré ọwọ́ kọ́ la fi sí, àfisẹ́sẹ́ kọ́dà àfisíkùn. Innal balaa muwakkalu bilimantiki.
إن البلاء موكل بالمنطق.
Àfààlà muwakkalu bilimantiki, eré àwọn níbi kọ́ sọ̀rọ̀ báyìí pé ń bẹ̀rẹ̀ àfàdánwò Ọlọ́run ti sí wọn á ní ta ló wí bẹ́ẹ̀, wọn á ní lágbájá ni ó ní kò sí tẹ́lẹ̀ kó ṣe fún un, wọn ní kò sí tá a ṣe fún lóòótọ́, sẹ́rà tó ní kò sí tá a ṣe fún lóòótọ́. Air Force ni wọ́n. Wọ́n filẹ̀ ìjọ 7 ó kọjá, 10 ó kọjá, wọ́n pè ọ sọ̀rọ̀ yóò sì mú jẹ náà. Àwọn ìyá ni wọ́n gbọ́n tí ọ̀dà wọn ò ní jẹ́ kẹ́ fojú sáwọn la ń bọ̀ báyà alájọ kọ́kọ́ ní gbọ́rọ̀ mọ́ yóò pè ẹgbàá mi o ìgbọ́n kankan gbọ́ báyà eléyìí ọmọ sun mi díẹ̀ díẹ̀ wọ́n máa mú àwọn ìyá ọlọ́wọ́ jọ dá fún yín.
احفظ لسانك لا تقول فتبتلى.
Ọlọ́run ní jẹ́mi ọ̀sẹ̀ wọn láyé.
إن البلاء موكل بالمنطق.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
إن البلاء موكل بالمنطق.
Àfàyàyà.
من النميمة.
Bí òfófó, ẹlòmíì ṣírò tiẹ̀ òfófó, ó sì fi òfófó, ó sì fi tú odidi ká. Bó ló ṣe wájú Ọlọ́run lọ́ọ́ padà kó túbá jáwọ́ kò nu gbogbo ẹ̀ nígbà tó ń bẹ̀ náà.
وشهادة الزور.
Àti ká jẹ́rìí èké, ó ṣírò gbogbo ẹ̀, ó ní wàláhì tàláhì ojú tí ń fi gán ní ànábì ó ní gán ní ẹ̀. Ntí ò rí ní sè pé wàláhì tàláhì, ó tún wá sí pé tó bá yẹ pé òun ò rí tó ń wí ni kóun má jẹun ọmọ òun bò lè jẹ́ tọ́kàn tiẹ̀ ní o sì mọ̀ sọ fún pé ha ha irọ́ ló ń pa yìí.
فينجو من نجا.
Ẹni tí ó là yọ là.
ويهلك من هلك.
Ẹni tí ó parẹ́ yóò sì parẹ́.
وبعد ذلك.
Lẹ́yìn ibẹ̀ òun náà.
فريق في الجنة وفريق في السعير. فريق في الجنة وفريق في السعير.
Ìbáṣepọ̀ kú láyé.
Àbábá Muhammadu, Àbábá Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájò, Àwa ò bá kan láyé má.
Lẹ́gbàájì. Rárá.
Tàórẹ́tà tí Musa, Ìnjílà tí Ìsá, Sábúrà tó Dáúdà, Al-Qur'anu fọ́sẹ́lá.
Ẹ Yorùbá ní Muhammad ni. Ẹ̀rọ tó kù lẹ́yìn ikú. Kẹjọ ẹ bá wa kú kó kú, àwọn òwọ́rí o, àwọn ará rẹ́dí àti ikú o, irọ́ nípa tó bá gbọ́ gbàmú.
Lẹ́yìn ìbọn yóò sẹ́rẹ́ yóò sì bọ́nu gọ́tà. Ìhàlẹ̀ ní pé náà rẹ́dì ń bo ikú. Ọ̀tẹ́nu ọ̀wáyé rínu ọ̀gbáyé kọjá nù. Kó o kúkú wá farabalẹ̀ kó o kú pẹ̀lú jẹ́jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó o ra kú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀wù tó kù lẹ́yìn, ẹ̀wù tó kàn lẹ́yìn dábàá kú tán. Ẹ̀rí pé kìí ṣe díẹ̀. Kí la wá palẹ́sì kalẹ̀? Gbogbo wa kí la palẹ́sì kalẹ̀ dínkù? Tó o bá ti pèsè kalẹ̀ dínkù, àfa.
من فعلك إنما قرين الفتى في القبر ما كان يفعل.
Lọ́ọ́ pèsè kalẹ̀ dínkù dàpọ̀ ọmọ ìyá mi. Ọ sàbámà.
بغير زاد.
Ọkùnrin ní obìnrin ní ẹ sàbámà. Torí pé bẹ́ẹ̀ bá rìnrìn àjò ẹ wàá mú tẹ́jẹ̀ dání, ẹ mú omi dání, ẹ lè fẹ́ ṣègbọ̀nsẹ̀ lójú ọ̀nà, kò sómi tẹ́yẹ táàbà ẹ gbé lọ́wọ́. Àwọn kéèké mẹ́nu ọkọ̀ kò ìsóúnjẹ lójú ọ̀nà ibi tẹ́ ń lọ, ọ̀nà sì jìnnà, ẹ gbóúnjẹ tẹ́jẹ̀ dání nsàtàndàmà.
ستندم إن رحلت بغير زاد.
Gbogbo àwọn aláàánú wa lórí ìjòkó yìí, lórí ètò yìí, Ọlọ́run bá wa ṣàánú wọn.
آمين.
Ọlọ́run bá wa ṣàánú wọn. Ọlọ́run bá wa ṣàánú wọn. Gbogbo àwọn aláàánú wa lórí ìjòkó wá sí i ní gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ lórí Instagram yìí, Ọlọ́run bá wa ṣàánú àwọn náà.
آمين.
Ẹ rí ìwòyí ìjẹjọ àmúmáìkì dání ni lónìí àmúdání. Ìjẹjọ ni wọ́n ń dáwọ́ ẹ̀ Amẹ́ríkà, wọ́n ti àbí wọ́n ti dáwọ́ ẹ̀ jẹ̀mọ́ Amẹ́ríkà, wọ́n ti ń dáwọ́ ẹ̀ bíbáyìí. Mo wá bẹ Ọlọ́run, gbogbo ẹ̀yin tí wọ́n ń gbọ́ wá sí mi yìí náà, Ọlọ́run bá ń kẹ́yìn kẹ́yìn náà lówó.
Allahumma amin.
Àmín.
Allahumma amin.
Ọlọ́run kó bá ń sẹ́yìn lólówó.
Àmín.
Ká má ti ìfẹ̀dúlé kankan, ká má rí inú yín tó pé 20,000 ni Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Allahumma amin.
Ẹ dákun, ẹ jẹ́ torí pé Ọlọ́run àmọ́ yìí tí gbanú àdúrà. Ká má ti ìdá owó kẹ́yìn náà wọ́n pé èmi mo fún yín 2 million.
Àmín.
Mo fún yín 5 million. Bẹ́ẹ̀ Ọlọ́run ṣe fún yín.
Àmín.
Bọ́bá ṣe bẹ́ẹ̀ fún yín tán, Ọlọ́run jẹ́ lè ná bá àti ń wí. Ọ̀là la ilaha illallah.
Àmín.
Torí ẹlòmíì kèrò ni mọ́tò méjì péré níbẹ̀ ń gba ẹlòmíì fáàrí náà dá gbogbo àdúgbò. Mọ́tò méjì rìnọ́ọ̀tì méjì péré níbẹ̀ ń gbà rẹ̀ gbogbo àdúgbò ní sakọ́tù ní ẹ̀ máa fowó bá wọn lérí rìnọ́ọ̀tì mélòó. Ẹlòmíì ọlọ́pàá ni, ọlọ́pàá rẹ̀ níbi tí fi ń da àdúgbò láàmú ni àwọn arẹ́sù. Àwọn yẹn ń bí ẹ wọlé gbogbo ẹ̀ lókun ó kó láago ọlọ́pàá bá. Sójà lẹlòmíì ó sì ṣí èrè pẹ̀lú sójà náà gbogbo àdúgbò wọn. Beware gbogbo bikini irin rẹ̀ ní ọ̀fẹ́ kéèyàn ó dé. Beware of this house wọ́n gbé kí wọ́n ejò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ blọọkì gbogbo ẹ bá ti ṣe kíní kan di odò, ìyàwó rẹ̀ wà lọ́fẹ̀ẹ́ jọ́sùn wọn jẹ́ nǹkan wọ́n sì wá yọ kèmí sẹ́yìn yọ máa bọ̀ kò you blood this civilian, I kick you. Kàlùkọ́ mọ̀ pé ẹ sá máa fà lọ́lọ́run lọ́wọ́, ẹ sá máa fà lọ́lọ́run lọ́wọ́. Owó tá ẹ ṣàánú òun ni ń tọrọ fún yín.
Allahumma amin.
Ọlọ́run wọlé àti ń ṣe bẹ́ẹ̀ fẹ́mi látàwọn ọmọ mi.
Amin.
La ilaha illallah.
Allahumma amin.
Ake bisimilahi mẹ́ta, kuli wàlláhu mẹ́ta. Oúnjẹ tá a gbé lọ lálẹ́ yìí àti snack tẹ́ni kọ̀ọ̀kan wọ́n jẹ. Ó yẹ ká ké bisimilahi mẹ́ta, kuli wàlláhu mẹ́ta fún baba Liman. Baba Liman tó kú, tá a lọ ṣe wáàsí fún ní yunifásitì permanent site níjẹ̀ẹ́dógún. Òun lọ láti ìbẹ̀lẹ́kùn ní ìbáwá mi lálẹ́. Òun náà ló kó mílíọ̀nù àti ẹmu wá, òun ló tún wá gbé níta jẹ wá lálẹ́.
Bisimilayi mẹ́ta, kúlọ̀ àlọ́ mẹ́ta. Ọlọ́run mo bá bàbá rẹ̀, èyí tó bá ṣẹ́kù bẹ́ẹ̀ mo bá wọn tiwa náà.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
آمين.
الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
آمين.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
Jamiu.
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Mẹ́jẹ̀ẹ̀jọ bá ti máa ké ní gbogbo alẹ́ ẹjọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ máa dà níyàn sínú ọwọ́ yín o. Ọlọ́run, àwọn màmí dọwọ́ rẹ, jẹ́ wọ́n táyé dágbé, jẹ́ wọ́n ráyé lò Ọlọ́run, jẹ́ wọ́n ráyé sí Ọlọ́run, wọ́n sì wọ́n lẹ́rú ara yé Ọlọ́run. Ẹkùn Ọlọ́run, má jẹ́ pé ayé ọ̀ka wọn Ọlọ́run. La ilaha illallah. Náà bá ń bẹ láàrin àwọn ẹgbẹ́ wọn, wájú ni ìwọ Ọlọ́run kó jẹ́ wọ́n máa wà. Gbogbo bí ó táwọn màmí lè wà, wájú ni ọjọ́ wọn máa wà, má jẹ́ wọ́n sí lẹ́yìn. Èmi ń dà níyàn tèmi ni o. Tọ̀ kálukọ́ máa dá tiẹ̀ o. Ọba wù ọ́, o lè ní yes, ọ̀fẹ́ àárọ̀ la àníyàn ni. Dákun Ọlọ́run, jẹ́ mi ogun Ọlọ́run, ṣàánú mi Ọlọ́run, dákun yọ́nú sí mi tó pa mí. Bisimilahi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gbogbo yín mo fi ń lé Ọlọ́run lọ́wọ́, gbogbo ẹ̀yin tí àwọn ń gbọ́ wá sí mi.
بديع السماوات والأرض.
Ẹ délé bari.
وإذا قضى أمرا
Ẹ rìnà kórè.
فإنما يقول له كن فيكون.
Okùn méje báwọn bí bá ti wá ń dé sẹ́ni kún fáyà kúnnù ní bá ti pé ẹ̀ kún fáyà kúnnù ẹ̀yẹ́ wà ní àmín.
قالت ربي أنى يكون لي ولد
Ọ̀yá yìí.
ولم يمسسني بشر.
La ilaha illallah.
قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
ربنا آتنا في الدنيا Àmín.
إن مثل عيسى.
Èdè bẹ̀ ń iná masala ìsálódé. Ẹ nǹkan ò sí fojú di. Orí farabalẹ̀ kí ni mọ́rọ̀ Ọlọ́run. Má wò pé ṣé ní ilé ó ti wá rówó àpò. Ọlọ́run lè ṣe bá. Ọ farabalẹ̀ kí ni mọ́kájú. 50 naira. Ṣé ẹ mọ̀ pé 1,000 president owó nù, 500 governor nù, 200 honourable nù, 100 councillor nù, 50 naira youth leader. Èyí tọ́lọ́run bá ní Allahu Akbar afẹ́lẹ́gẹ́ ni. A ngbà wọ́n ló ní nǹkan rẹ̀ fún sọ́sákò ní èmi bọ́ ń bọ́ polówó ni pé o lè rówó kọ́ farabalẹ̀ ké owó ló dé o. Ah, ṣe rí báyìí o, mi bá rí 1,000 dé kò ní lọ́dọ̀ rẹ o. Àlè rí wa wọ́n kí 1,000 tí bá mi lè rí 1,000 pẹ́rẹ́ jẹ́bi kíní mi lójú bá mi lè rí 1,000 kò ní lọ́dọ̀ rẹ o. Ọ̀ya.
إن مثل عيسى عند الله كمثل آدم.
Àwọn tí bẹ́ẹ̀ ta àti ẹ̀rẹ́ tí ó fún lówó pé ẹgbàá fi sápò ẹ̀.
خلقه من تراب.
Ọ̀rọ̀ wọn ti ń lúgọ. Ọ̀rọ̀ lẹ́bi àṣùbà.
ثم قال له كن فيكون. وهو الذي خلق السماوات والأرض بالحق.
Àwọn obìnrin náà mówó bọ̀.
ويوم يقول كن فيكون.
Ń bọ̀ ń bọ̀, ó di mélòó?
Ó di mẹ́rin.
Mẹ́rin. Ìyá ìbejì lẹ́nu ibà la ilaha baba alẹ́fẹ̀ẹ́lẹ́gẹ́ ìbejì ó sì wá wá sí alẹ́. Ọlọ́run o, wọ́n sàwọ́lá tá à ń ké lọ́wọ́ yìí. Àwọn ọmọ ni ó dirun digba fún ọ.
آمين.
Ẹ bọ̀ bá tọ́jú ìyá rẹ ọmọ ọ̀daràn wájú ẹ wò torí ọmọ ó dìde ìwọ̀n jó. Ọmọ yẹn ò jẹ́ òjòkó. Méjì sì ni ọ̀kan tó ní lẹ́yìn.
Ọmọ wa jẹun tó dáa kíyà rẹ̀ ọmọ jẹun tó bá rí tiẹ̀ bá ọ wàláhì bàbá múra àjàgbé ní ọ̀pá ọ. Ọ̀ya.
إنما قولنا لشيء إذا أردناه
Afọ̀rọ̀ gbogbo wa ilé ọlọ́wọ́ Ọlọ́run.
أن نقول له كن فيكون.
Ọlọ́run ọgbà.
ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àmín.
إنما أمره إذا أراد
Wọ́n sà sọ mọ́sálásí ìdí ńlá ńlá jìnkù. Ọlọ́run bá ń sọ bí jìnkù.
أن يقول له كن فيكون. هو الذي يحيي ويميت.
Má pa mí lẹ́kún Ọlọ́run, má fọmọ pa mí lẹ́kún, má fìyàwó pa mí lẹ́kún, má fìjọ mi pa mí lẹ́kún.
فإذا قضى أمرا
Àlọ́ àbọ̀ mi Ọlọ́run bó ti ń sọ mi nìyẹn ni ọmọ sọ mi àti gbogbo tí ń kó lẹ́yìn.
فإنما يقول له كن فيكون. آمين.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo wa ni ẹja kiri.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
Àmín.
إياك نعبد وإياك نستعين.
Àmín.
اهدنا الصراط المستقيم.
Àmín.
صراط الذين أنعمت عليهم.
Àmín.
غير المغضوب عليهم ولا الضالين.
Máa wá pé salatu rabbi wa salamu.
سلامه.
Salatu rabbi wa salamu.
وسلامه.
Alálìkà máàlì alẹ́ àdàbí ọ̀la.
صلاة ربي وسلامه. صلاة ربي وسلامه على الكمال على عدد.
صلاة ربي وسلامه.
وسلامه.
Máa wí, máa wí.
وسلامه على الكمال على عدد.